Kò sí doctor tàbí hospital tó máa ń ṣe bí ẹ̀yin ṣe máa ń ṣe pẹ̀lú àwọn patients yín. Àti wípé kò wá sí medical doctor tó dàbí Akíntóyè tèmi nìkan ṣoṣo.
Tẹ́ ẹ ṣe dáa tó, tẹ́ ẹ ń ṣiṣẹ́ yín bí iṣẹ́, tẹ́ ẹ sì fìyà jáwọ́ òṣìṣẹ́ yín. Mo mọ́ ṣàlàyé fún wọn pé kí wọ́n wá mọ irú yín.
Ṣé mo dúpẹ́, o ṣeun, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ.
Ah! Àṣerú èèyàn báyìí tún wà láyé. Mo dúpẹ́ o.
Nǹkan kan ní country yìí o. Ṣé bí mo ṣe jáde lọ́dọ̀ mọ́mì pé kí n wọ mọ́tò kí n máa bọ̀ nílé mi, and then this guy just walked up to me. My dear, as cute as this guy is, bọ̀bọ́ yìí ń tọrọ ₦500 lọ́wọ́ mi pé òun fẹ́ fi wọ mọ́tò lọ sílé.
Ewúrẹ́ ò lóun ọ̀ṣọ́mọ ìyá àgùntàn, àgùntàn ló ní màmá àwọn òbí kúkúrú.
Meaning?
Tẹ́ ẹ bá mọ òpùrọ́, ẹ má wulẹ̀ nàka ìsinmi ní pópó, torí kankan kan báyìí lójú wọn á máa le, ojú wọn á tún máa ṣáná pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bí gbàtà bá wọ́n mi sí fìtílà, wọn á sì máa ru lẹ́nu bí ògidì ẹ̀.
Ẹ dúró dúró, wait wait, kí ni sọ gbogbo ọ̀rọ̀ àṣàmọ̀ tó ń pa fún mi? O lè wá máa sọ̀rọ̀ sí mi níwájú mọ́tò mi.
Ṣé ìwọ tó fẹ́yàwó nínú ìjù o mọ̀ pé yẹ kó ti prepare mind ẹ láti ṣàánú ẹbọra ni?
Ó mọ̀ tẹ́lẹ̀ pé dókítà ni kò tó fẹ́ mi o.
Ẹ but at the same time, ìwọ náà ò jẹ́ kí n realize pé ìgbà tó bá fẹ́ mi sílé tán ò ní ní time fún mi. Ṣé àdéhùn èmi àtẹlẹlẹ this is ṣé for better for worse wa ibi tó ń lọ rè.
Ikú òdòjọ́, àrùn òdòṣù, táwọn méjèèjì bá fẹ́ ṣiṣẹ́ ọwọ́ wọn, wọn á wọlé wẹ́rẹ́ ni. Ẹ ní láti ṣètọ́jú ara yín dáadáa gidi gan, torí pé ikú ni mò ń wò lórí yín.
Mo rí olóde mi lórí bed tó ń fi òwú sí nímú, fòwú sí létí.
Àmúmírí arákùnrin pé ó jẹ́ májèlé, ṣùgbọ́n májèlé kò dára fún àgọ́ ara.
Tó bá fi tó dá yìí ọ̀la, rẹ́rẹ́ ó ti rún.
Tèmi ta.
Yóò wá di ìyàwó tó yà àfàdà pakún ikún lọ. Àdásọnù ẹni tó tún má dáadáa ní tó fara pa yánnayànna jọ̀ọ́ dákun, èrè kí lọ wá jẹ lórí ẹ̀.
This is a spiritual battle.
Lábí bá kú tèmi bá mi.